Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Bàbá kìíní ló ráyè fẹ́ ó jẹ́ jẹ́rí jẹ́rí èwo torí èwo ó jẹ́ ìjẹ́kọ̀ọ́ra sábẹ́ ẹ̀.
Ó dá ẹja àti ìwọ tuntun. Ẹ fi prayer fẹ́ ṣàdúrà fún ẹ ṣàdúrà fún ráńkù fíìmù náà ẹ kọ́ sí
Èyí pé bàbá rẹ̀.
Prayer fún náà kẹ́ tó fọ́n.
Lágbára Ọlọ́run, gbogbo àwọn tí wọn náà kó sọ̀rọ̀ àdìẹ, Ọlọ́run wá ṣe lórí báyìí. Àwọn tọ́lọ̀ ti ṣe lórí kò ní bàjẹ́. Kò tún ní pín o, orí ẹ tó ń jó nílé kan nílé méjì nílé mẹ́ta. Ọ̀rẹ́ bẹ́ẹ̀ ni ilé àkọ́kọ́ lágbára Ọlọ́run ṣe gbogbo bẹ́ẹ̀ ló ṣe máa rí.
Lọ́la fọdún fásitì.
Bẹ́ẹ̀ ló ṣe máa rí Jésù Kristi Olúwa.
Gbogbo àdúrà tó máa gbà Ọlọ́run máa wọ̀ ní orí ní ẹ̀mí Ọlọ́run ṣe ṣe tẹ̀lé wa bẹ́ẹ̀. Ilé àkọ́kọ́ ilé ara Ọlọ́run máa ṣe ara débi pé wàá máa da lára, wàá máa da lára, ọjọ́ náà wàá máa dà bí àgbẹ̀kẹ́ àkọ́ṣe wọn bẹ́ẹ̀ lọ́lọ́run máa ṣe. Ọlọ́run wàá fi kò ní fi kúrú ẹ̀mí.
Àmín. Ẹ̀rọ ma. Fine ma.
Nítorí pé fún ẹ lọ́mọ kò ní fi gbà yá, nítorí pé fún ẹ láyà kò ní fi gbà láfíà. Bí mo ṣe fẹ́ kórí fún ẹ kórí bẹ́ẹ̀ fún mi náà, bẹ́ẹ̀ lọ́lọ́run máa ṣe fún mi.
Àmín.
Kábíyèsí ńlá ìlànà àgbéga ńlá.
Ẹ jẹ́ kí mummy kọjá. Àmín. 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 Bismillahirrahmanirrahim. Alhamdulillahi rabbil alamin. Arrahmanirrahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdinas siratal mustaqim. Siratal ladzina an'amta alaihim. Ghayril maghdubi alaihim waladdallin. Àmín.
Ṣáájú ẹ fi nǹkan kan sí, fi nǹkan kan lé.
Alhamdulillah. Alhamdulillah. Alhamdulillah rabbil alamin. Àmín.
Gbogbo ẹni tí irú eléyìí tó ṣe lọ́wọ́ náà bá ṣe láṣẹ.
Àmín.
Ó wà níta ní ìjẹ.
Àmín.
Ó níta jẹ.
Àmín.
Àlékún rere náà tó máa ṣe.
Àmín.
Òòrùn náà wò ní títorí kó gbélé ìkàlẹ̀. Kó àfi ẹ́ ṣàwátì.
Àmín.
Ọlẹ́ ẹ̀ á máa pọ̀ sí i.
Àmín.
Ní wàhálà, ní dààmú. Lẹ́yìn tó sílé ìtàn, ọ̀pọ̀ ohun rere lọ́nà máa ṣe.
Àmín. Wala quwwata illa billahi al-azim. Wala quwwata illa billahi al-azim. Wala quwwata illa billahi al-azim. Rabbil izzati amma yasifun. Wassalamu ala al-mursalin. Walhamdulillahi rabbil alamin.
Ìyẹn náà pọ̀ wá tó ju tiwa lọ. Ìwọ náà do nílẹ̀ bíi tiwa kúrò.
Àmín.
Wàá do nílẹ̀ púpọ̀ tó tó ju tiwa lọ.
Àmín.
Fún fàyà.
Ṣé bí wọ́n ló yà lẹ́ẹ̀kan?
Orúkọ mi ò tí ì padà, Kẹ́mi Kórèdé ni. Àwa bá ọ̀rẹ́ wa, ẹ̀gbọ́n wa, colleague wa ṣe ayẹyẹ ìṣílé. Torí ọmọ tó bá ń ṣiṣẹ́ déédéé, ó yẹ kó lásìkò ìgbádùn tó máa máa jayé. Ó tún yẹ kó lásìkò ìgbádùn tó máa máa save owó síbi kan bóyá nǹkan kan. So tíyàn bá wálé ayé tí yóò bá nílé lórí kò dáa. So ohun tó gbélẹ̀ yìí kò ń ṣe nǹkan kékeré tó kọ́ yìí. Mo dẹ̀ tún gbàdúrà fún Ìjẹ̀bú wípé èyí tó tún máa ṣí lẹ́yìn èyí tí ó ṣí, ó tún máa ju eléyìí lọ lágbára Ọlọ́run.
Béèyàn kan ní kò wó oníyàwó rẹ̀ tọmọtọmọ. Àní wọ́n fẹ́ dá ẹ̀ dúró.
Wọ́n ò lè dá ẹ dúró.
Ògògó ọmọ kú lódò. Ògògó ọmọ kú lódò. Ògògó ọmọ kú lódò. Ògògó ọmọ kú lódò. Ọmọ ikú tí kò lè pa ọmọ àrùn tárùn nílé iṣẹ́. Ògògó ọmọ kú lódò. Èjìrẹ́ òyìn láàkí ọba mọ́. Mo bá bèjì rẹ̀ òun bá jó. Mo bá bèjì rẹ̀ òun bá yọ̀ o. Ẹ̀dùn àgbòdì ti ṣe rẹ́sẹ̀rẹ́sẹ̀. Ọkọ ní bá bí èjì ló wọlé tán mi wá.
Òlélẹ̀ Ìjẹ̀bú.
Ó yá jìgán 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 jìgán. Òṣè mo dúpẹ́, Kúndí alágbó, ó sanwó jìgán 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 jìgán, àwo jìgán jìgán, ẹ wo jìgán jìgán, ẹ pariwo bàbá ọjà o.
Bàbá ọjà o.
Yeah!
Bàbá ọjà o.
Jìgán jìgán.
Bàbá ọjà o. Bàbá ọjà o. Bàbá ọjà o.
Àwọn tá a fi májè báwọn náà lọ́wọ́.
Bàbá ọjà o.
Ó ṣe mo dúpẹ́ Kúdí alágbó.
Bàbá ọjà o.
Kúdí alágbó.
Bàbá ọjà o.
Jìgán ní bàbá ọjà o.
Bàbá ọjà o. Bàbá ọjà o. Bàbá ọjà o.
Efele lókun ṣe é ṣeun.
Bàbá ọjà o.
Lámì kò ní àwọn sẹ́mi kò rèdè. Ó ṣe mo dúpẹ́ ó sì kíra bèbí sí dodo. Ọlọ́run ló sọ̀rọ̀ mi dayọ̀. Mo dúpẹ́ o. Èrò ibi tí wọ́n rò sí mi ò kò máa jẹ́.
Ọlọ́run tó sọ̀rọ̀ mi dayọ̀, wá dúpẹ́.
Èrò ibi tí wọ́n rò sí mi Wá sí máa gbọ́, wá sí máa gbọ́, wá sí máa gbọ́, wá sí máa gbọ́.
ò kò máa jẹ́.
Gbọ̀ngàn làwọn gbọ̀ngàn, nsọ̀nsọ̀ làwọn sọ̀nsọ̀, aláyọ̀ sìgá ló gbèdé, ní àyínká Ìkòròdú.
Wá ti máa gbọ́, wá ti máa gbọ́, wá ti máa gbọ́.
Wá sí máa gbọ́, gbọ̀ngàn làwọn gbọ̀ngàn, nsọ̀nsọ̀ làwọn sọ̀nsọ̀, aláyọ̀ sìgá ló gbèdé, ní àyínká Ìkòròdú. Abánikẹ́mi tóbi kò rèé ẹ̀yà aláyọ̀ sìgá sọ̀dá. Wá sí máa gbọ́, wá sí máa gbọ́, wá sí máa gbọ́, wá sí máa gbọ́. Gbọ̀ngàn làwọn gbọ̀ngàn, sọ̀nsọ̀ làwọn sọ̀nsọ̀, aláyọ̀ sìgá ló.
Àwọn òpin náà mọ̀
Wọ́n ti máa gbọ́, wọ́n ti máa gbọ́.
Gbọ́ngbọ́n náà ń gbọ́ngbọ́n, sọ́sọ́ náà ń sọ́sọ́, aláyọ̀ sìgá ló gbé mi.
Ìyá ilẹ̀ Ìkòròdú.
Torí as e dey sweet us, e dey pain dem. As e dey pain dem, e come dey sweet us.
As e dey sweet us, e dey pain As e dey pain dem, e dey sweet us.
Bísọ́lá mi gbé. Bísọ́lá mi gbòdìrè, ó ná mi lówó lọ́wọ́. Àwòsí dodo, àwòkẹ́mi kórèdé. Aláàjì yìí kẹ́kọ̀ọ́ sí, ẹ ṣé mo dúpẹ́ dúpẹ́. Ọlọ́run ṣe gbé wa sókè bẹ́ẹ̀ ni inú bí wọn.
As e dey sweet us, e dey pain dem.
As e dey pain dem.
E dey sweet us.
Ìjẹ̀bú bọ́lọ́run ṣe gbé ẹ sókè yìí, ó bí wọn nínú. Inú ṣe bí wọn ò lọ́lá rẹ̀ tún lọ sókè.
As e dey sweet us, e dey pain dem.
Ọlọ́run mi, Bísọ́lá.
As e dey pain dem, e dey sweet us.
Torí pé yìí kákọ́ ni yóò tọ́ rọra sọ.
Lọ́wọ́ wọn o,
Yìí kákọ́ ni yóò tọ́ ọ̀rọ̀ ẹ̀hún wọ̀.
Lọ́wọ́ wọn o,
Lọ́wọ́ wọn.
Kí wọ́n lóògùn ẹrú. Wọ́n fi òdiwọ̀ bẹ́ẹ̀. Ṣáṣá délé.
Bí wọ́n ní wọ́n parọ́pọ̀, Yínká Quadri lọ́kọ̀ ọ̀yá wọn ò jàre.
Ṣáṣá délé.
Sọ fún wọn.
Torí wọn kí wọn, Yínká Quadri lọ́kọ̀ ọ̀yá wọn o.
Ṣáṣá délé. Bàbá mo ní ní mọ́tò náà dá ikọ̀. Padà ò látùnà sẹ́rí mọ́dà.
Ìmọ̀tún náà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.